Ìbéèrè ńlá lẹ béèrè yìí lórí ọ̀rọ̀ kan tó ń pè ní fìdáù. Fìdáù àdúrà náà ni pé ká ṣàdúrà fún òkú. Torí tá a bá ní ká wò láwọn àyè ibì kan, wọ́n lànà bí Muhammad sallallahu alaihi wasallam, Muhammad sallallahu ṣe fìdáù pé láyé ànábì ni wọ́n ṣe fìdáù fún tó bá ti sin òkú tán. Ṣùgbọ́n Yorùbá máa sọ̀kan pé ìdánù òun ṣe àwọn kọ́kọ́ wà tí à ń ṣe nísìnyí gan tá a ṣe lásìkò àríwá sallallahu alaihi wasallam. Torí Rasulullah sallallahu alaihi wasallam tó kú bá kú gbà kan, wọ́n á lọ sí straight. Ṣé láyé ànábì ṣé wọ́n ka Kùránì níbi tí wọ́n bá ti sìnkú? Wọ́n ṣe é. Tí wọ́n ka Yàsí, tí wọ́n ka Sàwákà, wọ́n ka gbogbo àwọn fún àtàbá kà lásìkò tó wá sí wọ́n sì tó wọ́n kúrò mbẹ́ ni. Gbogbo àwọn ọkọ̀ tá a fi ṣe tó jẹ́ bí ẹwà Islam, gbogbo àwọn ọkọ̀ tó bá jẹ́ wà Islam, á lè kọ̀ndẹ́mù ẹ̀ tó jẹ́ wà Islam. A ṣe fi dáhùn fún wa ṣe àdúrà omi ìgbé tó bá lẹ́kọ̀ọ́ ti ṣe nígbà yẹn, àwa náà ò gbọdọ̀ ṣe. Gbogbo àwọn nǹkan yẹn, ẹwà tó jẹ́ fún Islam.
Àwọn ti sọ pé torí àáfàá ní ẹ̀yin náà tó jẹ́ gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn, wọ́n lẹ́yìn àáfàá, ẹni sọ pé ẹ̀yìn àáfàá, wọ́n lè mọ fi ń pa owó ni.
Náà a máa ṣe kí ni?
Wọ́n lè máa fi ń pa owó ni.
Asa fúlàní.
Ọ̀nà àti pa owó náà pé.
Ẹ máa gbọ́, ṣé báwọn fún àtọ́jú àwọn òkú jáde, àwọn ọmọ olókùn wọn ní fọ́ọ̀sì wọn, wọ́n bá ní lágbára wọn máa ṣe. Àkọ́kọ́ náà jẹ́ àwọn Sàárà ni àwọn òkú wà lẹ́ni sàárà.
Gẹ́gẹ́ bí sàárà.
Àkọ́kọ́ náà jẹ́ kọ́kọ́ kọ̀rẹ́tì kọ́kọ́. Ọmọ gbogbo àwọn àfáà ní mi ò tí ì di àfáà, kọ́lọ́hún sọ wá dà àfáà.
Olóògùn ọ̀rọ̀ ẹ̀ dàfà.
Ọmọ kéwú bí mo jẹ́ fáwọn àfáà, kọ́lọ́hún sọ wá dà àfáà, kọ́lọ́hún ṣàwọn náà bí ó ṣe ṣe àwọn àfáà náà, torí èyí gbọ́dọ̀ fọ́ọ̀mù pé òun nímọ̀. Àwọn ò tí ì nímọ̀, àyẹ̀ ń kọ́ ìmọ̀ yìí. Torí délé pé àfáà ni wáyé ẹ̀rù àwọn àfáà wà, àwọn ọmọ kéwú àfáà làwà. Bó ṣe jẹ́ nìyẹn.
Alájà Àṣàní tí ìyá wọn ti wá lọ báyìí, kí ni ìmọ̀ràn yín fún wọn àtàwọn ẹbí wọn?
Àtẹni tó níyà láyé, àtẹni tí ò níyà, tó yẹ ká máa ṣe òun náà ní ká níbẹ̀rù Ọlọ́run lórí gbogbo ká máa ṣe. Ìmọ̀ràn tó bá dájá ṣẹ̀dá gbogbo àwọn mílẹ̀ ní pé nǹkan dáadáa tí wọ́n ṣe nígbà tí ìyá wà láyé, wọ́n máa stop ẹ̀. Wọ́n má torí pé ìyá ti wá kú sí, kò sẹ́ tó máa bá mi bímọ gbà ìgbẹ̀ṣẹ̀ bí ìyá mi kò ṣe ṣe wá ìtẹ́lẹ̀. Ohun tí wọ́n lè ṣe lójú ìyá wọn, tí ìyá wọn bá ṣàdúrà fún wọn náà nìkan máa ṣe lọ. Pé ìyá wọn bá ní ìyá ò sí láyé mọ́, kò sẹ́ tó máa bá rí mọ́. Kí wọ́n máa ṣìlú ẹ̀. Èyí tó jẹ́ ìdí tí wọ́n ṣe lójú ìyá tó dáa, òun náà ni wọ́n tẹ̀síwájú láti máa ṣe. Eléyìí ló ṣe pàtàkì jù, torí pé gbogbo kan láyé yìí, a ní láti bẹ̀rù Ọlọ́run. Wọ́n máa wá ṣe kí ni mọ̀rọ̀ tí wọ́n ní pé wọ́n máa torí wọ́n ti ṣe eléyìí tó jẹ́ ti general yìí, wọ́n máa ṣe àdúrà fún ìyá wọn, wọ́n dẹ̀ máa ṣe sàárà fún ìyá wọn ní gbogbo ìgbà. Bákan náà, àtàlájà ṣàdúrà àti gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, gbogbo ọkọ̀ wa ṣe dáadáa lẹ́yìn ìyá wọn. Bákan náà, èyí tó tún fẹ́ fi kún un ni wípé wíwà láyé wa àdánwò ni, àìsí láyé wa àdánwò ni, wíwà láyé àwọn òbí wa àdánwò ni. Torí ẹni tó bá tí òbí ẹ̀ bá wà láyé, ó gbọ́dọ̀ máa ṣe dáadáa sóbí ẹ̀. Ẹni tó òbí ẹ̀ ò bá dẹ̀ sí láyé mọ́, ó tún gbọ́dọ̀ máa ṣe kí ni? Ó tún gbọ́dọ̀ máa ṣàdúrà, ṣe sàárà lẹ́yìn òkú. Torí kan tí àdúrà Muhammad sallallahu alaihi wasallam tó sọ pé ó máa gbẹ̀yìn tó bá kú, tí ẹ̀ bá wà láyé, tó bá ti lọ tán, ara ẹ̀ ní ọmọ dáadáa tó lè bá fi sílẹ̀, tó wá ń ṣe dáadáa lẹ́yìn òkú, tó ń ṣe sàárà, tó ń ṣàdúrà fókù lẹ́yìn òkú. Ànábì ní lára